Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ìjọba àpapọ̀ tún wọ́ Sunday Igboro padà sílé-ẹjọ́ kòtẹ́milọ́rùn nílùú Ìbàdàn. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ gbajúmọ̀ ajá-fún-ìdásílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní Olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Igboro ló kún ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà nílùú Ìbàdàn lọ́jọ́rùú. Ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà nílùú Ìbàdàn ní ìgbẹ́jọ́ ti wáyé lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ìjọba àpapọ̀ pè tako Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Sunday Igboro. Bí ẹ kò bá ní gbàgbé, Sunday Igboro wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn, níbi tí ó ti béèrè fún 500 bílíọ̀nù náírà owó gbà-má-bínú fún ilé rẹ̀ tí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà DSS kọlù lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún 2021. Ilé-ẹjọ́ náà gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹjọ́ ọ̀hún nípa náà pé kí àjọ agbófinró DSS ó lọ́ọ́ san 20 bílíọ̀nù náírà fún Sunday Igboro. Ìjọba àpapọ̀ kò tẹ́wọ́ gba ìdájọ́ ilé-ẹjọ́ tó ní kí wọ́n san 20 bílíọ̀nù náírà fún Sunday Igboro, èyí ló sì ṣokùnfà bí ẹjọ́ náà ṣe dé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Aago 2 ọ̀sán Ọjọ́rú ni ìgbẹ́jọ́ náà bẹ̀rẹ̀, ṣùgbọ́n àwọn alátìlẹyìn Sunday tí ó fara hàn nílé-ẹjọ́ kò ní àǹfààní láti wọlé nínú gbọ̀ngàn ìgbẹ́jọ́ ní ilé-ẹjọ́ náà. Àwọn agbófinró tó dúró lẹ́nu ọ̀nà ṣe àlàyé wípé ènìyàn péréte nìkan ni yóò láǹfààní láti dé ibi ìgbẹ́jọ́ náà. Bákan náà ni àwọn akọ̀ròyìn kò ní àǹfààní láti wọlé sí ibi ìgbẹ́jọ́ náà. Agbẹjọ́rò fún Sunday Igboro, Amòfin Yomi Aliyu wà níbi ìgbẹ́jọ́ náà tí ó ń lọ lọ́wọ́ báyìí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.